Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò àti àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan tá a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ló ti fi ìtàn balẹ̀ ní orílẹ̀-èdè Germany nínú ìdíje German Bundesliga gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ti mi àwọn fún ìgbà kẹfà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún, látàrí bó ṣe mi àwọn kẹta níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-1. Victor Boniface ló ti wá jẹ́ agbábọ́ọ̀lù kẹta tó ti gbá góòlù wọlé jù nínú ìdíje líìgì orílẹ̀-èdè German Bundesliga lẹ́yìn agbábọ́ọ̀lù bíi Sharon Grasri àti Harry Kane. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti wà ní ipò kejì lórí tábìlì ìdíje líìgì German Bundesliga lẹ́yìn ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich. Ẹ̀wẹ̀, lórílẹ̀‐èdè Italy, Ademola Lookman ló ti mi àwọn fún ìgbà kẹta níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Cagliari lálẹ́ àná ọjọ́ Àìkú Sunday níbi ìdíje Italian Serie A, èyí tó túmọ̀ sí pé agbábọ́ọ̀lù náà ló ti gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún. Bí ẹ kò bá gbàgbé, Ademola Lookman ló gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fiorentina lópin ọ̀sẹ̀ tó kọjá níbi tí wọ́n ti rí ọwọ́ mú pẹ̀lú àmì ayò 3-2. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta tí agbábọ́ọ̀lù Ademola Lookman ṣojú fún ló ti wà ní ipò kẹfà lórí tábìlì ìdíje líìgì Serie A pẹ̀lú àmì 9 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ márùn-ún. Agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti kọ̀ láti rí góòlù kan gbá wọlé lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin mẹ́rin tó ti gbá sẹ́yìn tó fi mọ́ níbi tó ti gbá gbẹ̀yìn látàrí bó ṣe pàdánù abala goliwomi kí n gbà sí ọ pẹ́nátì ní alẹ́ àná lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Napoli kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG Luis Enrique ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé ìfarapa tó dé bá agbábọ́ọ̀lù rẹ̀ Kylian Mbappe, ó ní ìfarapa náà kò le tó bí àwọn ènìyàn ti ṣe ń rò ó, pé kí wọ́n lọ fi ọkàn balẹ̀ àti pé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ni agbábọ́ọ̀lù náà gbé láti fi orí pápá sílẹ̀ láì parí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, agbábọ́ọ̀lù Leonardo Balerdi ló kọlu agbábọ́ọ̀lù Kylian Mbappe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú Marseille lópin ọ̀sẹ̀ yìí, èyí tó mú kí ìfarapa náà, ṣùgbọ́n ó sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé lẹ́yìn ìtọ́jú àwọn elétò ìlera, agbábọ́ọ̀lù Kylian Mbappe padà sórí pápá, ṣùgbọ́n kò lè tẹ̀síwájú nítorí ìrora ìfarapa náà, èyí tó mú tiro kúrò lórí pápá lọ́jọ́ àná, èyí tí ń ṣe ọjọ́ Àìkú Sunday, èyí tó fa ìbẹ̀rùbojo lọ́kàn àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG pé ìfarapa náà ló ṣeéṣe kó lágbára púpọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n fi àgbà hàn ojúgbà wọn pẹ̀lú àmì ayò 4-0 pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn agbábọ́ọ̀lù bíi Hakimi, Randal Kolo Muani àti Goncalo Ramos, ẹni tó gbá góòlù méjì wọlé láti fi ìdí àṣeyọrí náà múlẹ̀ láti rí i pé wọ́n wà ní ipò kíní lórí tábìlì líìgì France Ligue 1 láìsí agbábọ́ọ̀lù Kylian Mbappe lórí pápá. Agbábọ́ọ̀lù Alvaro Morata ló ti fi góòlù méjì tó gbá wọlé lálẹ́ àná jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pàdánù ipò kíní lórí tábìlì ìdíje La Liga lórílẹ̀‐èdè Spain. Morata ló gbá góòlù àkọ́kọ́ wọlé ní ìṣẹ́jú 4 tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà bẹ̀rẹ̀. Ìrànlọ́wọ́ agbábọ́ọ̀lù Samuel Leon ló ṣe ìrànlọ́wọ́ yìí fún nígbà tí agbábọ́ọ̀lù Antoine Griezmann fi ọba lé ní ìṣẹ́jú 18. Bákan náà ni agbábọ́ọ̀lù Toni Kroos dá góòlù kan padà lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ìṣẹ́jú 35. Ní abala kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ti gbá góòlù kan wọlé láti fi ọba lé méjì tí wọ́n ti gbá wọlé ní abala àkọ́kọ́.
Kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó parí sí àmì ayò 3-1. Àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló mú kí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid máa bu ẹnu àtẹ́ lu akọ́nimọ̀ọ́gbá wọn Carlo Ancelotti látàrí bó ṣe lo àwọn agbábọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ sí àárín gbùngbùn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà láì ro ti ìpalára tí yóò mú dání. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ti bá ara wọn ní ipò kẹta lórí tábìlì ìdíje orílẹ̀-èdè Spain, La Liga. Lákòótán, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa Unai Emery ló ti sọ ọ́ di mímọ̀ pé ìwà jíjà fún àṣeyọrí àti dídí lémú dáradára ló fún àwọn lẹ́nu ọ̀rọ̀ sọ lẹ́yìn tí wọ́n fi igi gún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lójú pẹ̀lú góòlù kan ṣoṣo tí agbábọ́ọ̀lù Oli gbá wọlé látàrí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà yọrí sí àmì ayò 1-0. Bákan náà ni agbábọ́ọ̀lù Chelsea Malo Gusto gba káàdì pupa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Unai Emery, ẹni tó sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà pé láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ìyẹn lórí pápá Stamford Bridge ti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, kì í ṣe kèrémí, torí tó bá jẹ́ wípé àwọn kò ṣọ́ra dáadáa ni àwọn yóò ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n inú òun dùn bí àwọn ṣe dílé mú dáadáa láti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, àti pé ṣáájú lọ́jọ́ náà làwọn ti ń gbáradì tó múná, làwọn tí ń ṣe ìgbáradì tó múnádóko láti rí pé àwọn kò sunkún lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ló ti mú wọn wà ní ipò kẹfà lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL pẹ̀lú àmì 12 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà tí wọ́n ti gbá sẹ́yìn, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ti bára wọn ní ipò 14 lẹ́yìn tí wọ́n ti fìdí rẹmi níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti gbá sẹ́yìn. Omi gbóná kì í pẹ́ lẹ́nu bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápá bẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.